Oríṣiríṣi ọ̀nà là ń lò sí orí rẹ̀, ọ̀nà míì tá ń lò sí ìpẹ́, ọ̀nà míì tá ń lò sí ẹran ara ẹ̀, ọ̀nà míì tá ń lò sí.
Ìpẹ́ ara tó máa fi ń ṣe ìpẹ́ ara ẹ̀ gangan fún ara ẹ̀, ìlílò ní fáwọn ènìyàn.
Tí ọmọdé bá ń jalè, tó bá ń ṣọwọ́ fẹ́ẹ́rẹ́, à ń lo orí àká sí ìlànà yẹn.
Tí a bá pa nínú ọrùn ẹ̀ gan, a máa ń yọ ọrùn ẹ̀. Ọrùn ẹ̀ yẹn ó wà bí tẹ́rẹ́ báyìí. Tá a bá papọ̀ mọ́ àwọn nǹkan kan, a tún máa fi ń ṣoògùn kẹ́lẹ́rù gbẹrù ẹ̀ kọ́tà fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀.
Omi gbóná la fi ń ṣìpẹ́. Ìpẹ́ yẹn náà, ọ̀nà míì tí àwọn bàbá ń tá a máa tí a máa ń lò sí ẹran ara ẹ̀, ọ̀nà míì tá a bá ń lò sí tí èèyàn bá ń ṣiṣẹ́, tó bá fẹ́ kó máa ṣiṣẹ́ òun yẹn máa píìkì, kó máa ní lọ síwájú, à ń fi complete rẹ̀ ṣàṣejẹ́.
Ó ní pé ńgbà tá a bá parí gbogbo iṣẹ́ yẹn tán pẹ̀lú àwọn èròjà tó kù, ohun tá a ká bá ta ara ẹ̀ ló máa ta mọ́. Kó tá a bá sọ mọ́ pé ló pẹ́ máa dá padà sí ni wọ́n tó péré mi níbi fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀.
Ó ṣeé ṣe kí àwọn ọ̀dọ́ ìsinyìí àti ògo wẹẹrẹ pẹ̀lú àwọn ògo ọjọ́ ọ̀la tí wọ́n sì ń dìde bọ̀ má láǹfààní láti mọ irú ẹranko tí wọ́n ń pè ní akíka tàbí aka. Ìdí rèé o tí ìkànnì Yorùbá Gidi TV ṣe gùn lé iṣẹ́ ìwádìí lórí irú ẹran tí akíka tàbí aka tẹ́lẹ̀yìnbó ń pè ní pangolin tó jẹ́. Akíka tàbí aka tí eléyìnbó ń pè ní pangolin jẹ́ ẹranko tó fẹ́ẹ́ kàgbákò jùlọ lọ́wọ́ ọmọ adáríhurun, yálà nílẹ̀ káàárọ̀-oòjíire tàbí láwọn ilẹ̀ òkèèrè. Bẹ́ẹ̀ ẹranko akíka kò lóró lára, bẹ́ẹ̀ ni kò léyín lẹ́nu tí wọ́n lè fi buni jẹ. Ṣùgbọ́n nínú ìwádìí tí ìkànnì Yorùbá Gidi TV ṣe fi hàn pé tọ́wọ́ àwọn olórí eku bá tẹ ẹranko yìí, kò ní lò ju wákàtí 1 sí 2 lọ tí wọn yóò fi rí i tà, nítorí àwọn èèyàn máa ń bẹ̀ wọ́n sílẹ̀ ni. Irú ẹranko wo gan-an ni akíka tàbí aka tẹ́lẹ̀yìnbó ń pè ní pangolin jẹ́, léyìí tó jẹ́ òun ni most trafficked mammals on earth? Akíka wọ́n fẹ́ràn láti máa jẹ kòkòrò. Nítorí ìdí èyí làwọn eléyìnbó ṣe ń pè ní insectivorous. Akíka gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, ẹranko yìí ó tijú púpọ̀ tó sì máa ń sábà ká nígbà tó bá rí àwọn èèyàn. Ẹnu rẹ̀ gùn, ahọ́n rẹ̀ náà sì gùn púpọ̀. Kódà ahọ́n wọn máa ń gùn ju ti àfẹ̀rẹ̀mọ̀jò lọ, torí ahọ́n àfẹ̀rẹ̀mọ̀jò máa ń tó 30 centimetre, ṣùgbọ́n tí akíka ń tó 40 centimetre. Ẹran akíka ní ìpẹ́pẹ́ tó le púpọ̀ bí irin lára. Bẹ́ẹ̀ akíka yàtọ̀ sí armadillo. Ẹranko akíka wọ́pọ̀ láti rí nílẹ̀ Áfíríkà láwọn igbó tí igi ọ̀pẹ pọ̀ sí, nítorí ara ọ̀pẹ ni wọ́n máa ń sábà wà, pàápàá ní apá ọ̀pẹ. Akíka jẹ́ ẹranko tó máa ń tijú púpọ̀. Bí èèyàn tàbí ẹranko kan bá dààmú wọn, níṣe ni yóò kárí bọnú tí wọn yóò sì máa yí bí bọ́ọ̀lù. Ibẹ̀ ni àwọn elédè Gẹ̀ẹ́sì ti rí orúkọ tí wọ́n sọ ẹranko náà, ìyẹn pangolin, tó jẹ́ láti ara ẹ̀yà orúkọ láti inú èdè Malay, ìyẹn pangoling, tí ìtumọ̀ rẹ̀ jẹ́ ayígbiri. Tí ẹranko yìí bá ti kárí bọnú tó ká róbótó tán, ẹranko kẹ́ranko tó bá fẹ́ pa á jẹ, ẹnu irú ẹranko bẹ́ẹ̀ máa ń bó, á sì máa ṣẹ̀jẹ̀ ni, torí àwọn ìpẹ́pẹ́ tó wà lára rẹ̀ bí abẹ lórí tó sì máa ń gé wọn lẹ́nu. Lọ́pọ̀ ìgbà, eyín àwọn ẹranko ńláńlá kì í ràn wọ́n nítorí wọ́n ti fi ìpẹ́ wọn dáàbò bo ara wọn. Ṣùgbọ́n kíká róbótó tí wọ́n máa ń kárí wọnú lọ́dọ̀ àwọn ọmọ adáríhurun ló ń kó bá wọn lọ́dọ̀ àwọn èèyàn, ló fi jẹ́ wípé àwọn èèyàn kàn máa he wọ́n bí ẹni hègbín lárọ̀dá òjò. Wọ́n á mú wọn bí ẹni mú bọ́ọ̀lù nílẹ̀ tàbí kí wọ́n dẹ àpò sílẹ̀ fún wọn káwọn náà fúnra wọn ká róbótó wọnú ẹ̀ lọ. Oríṣìí mẹ́jọ ni àwọn akíka yìí, mẹ́rin nínú wọn wà nílẹ̀ Asia. Àwọn náà ni Chinese pangolin, Sunda pangolin, Indian pangolin àti Philippine pangolin. Mẹ́rin tó kù wà nílẹ̀ Áfíríkà: Cape pangolin, giant pangolin, white-bellied pangolin àti black pangolin. Ṣẹ̀wárí white-bellied àti black pangolin yìí jẹ́ ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà dáadáa. Ìwádìí fi hàn wípé àwọn oníṣègùn ìbílẹ̀ máa ń sábà lo gbogbo ẹ̀yà ara akíka pátápátá, nítorí gbogbo ẹ̀yà ara ẹranko yìí Ló jẹ́ owó. Ìyàtọ̀ séléyìí, wọ́n máa ń lò ó fún ìṣègùn ìbílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kíká róbótó yìí ni wọ́n fi ń dáàbò bo ara wọn, pàápàá àwọn ibi tí kò sí ìpẹ́ lára wọn bí ojú wọn, ọwọ́ wọn. Nígbà míì wọ́n á káwọ́ kúrò nílẹ̀ kí wọ́n sì máa fi ẹsẹ̀ méjèèjì rìn dáadáa. Béèyàn bá fẹ́ mú wọn, ó ní omi olóòórùn kan tí wọ́n máa ń sábà ṣe láti ìdí wọn léyìí tó máa ń jẹ́ kí èèyàn jù wọ́n sílẹ̀. Bákan náà, wọ́n á máa lo omi yìí láti fi pa ààlà síbi tí wọ́n bá wà. Tí wọ́n bá ń jẹ kòkòrò lọ́wọ́, wọ́n á dí etí àti imú wọn kí kòkòrò má bàa kó sí i látàrí pé wọn ò ní eyín. Wọ́n á mi òkúta tí kò tóbi jù. Àwọn òkúta yìí ló ń ràn wọ́n lọ́wọ́ láti lè lọ oúnjẹ àwọn kòkòrò tí wọ́n ti jẹ. Ìmọ̀ ìjìnlẹ̀ jẹ́ kó di mímọ̀ pé pangolin máa ń sábà jẹ kòkòrò tí ó tó mílíọ̀nù lọ́nà 70 lọ́dún kan, ìyẹn 70 million insects, tí wọ́n á sì jẹ 200,000 kòkòrò lójúmọ́, ìyẹn 200,000 insects lójoojúmọ́. Ọ̀pọ̀ á sì máa pè wọ́n ní pest controller. Alẹ́ ni ẹran akíká máa ń sábà rìn nítorí àkókò yìí gan ni wọ́n máa ń sábà ríran tí wọ́n sì máa ń jáde. Akọ wọn máa ń tóbi ju abo lọ ní ìlọ́po méjì. Ọ̀pọ̀ lára wọn mọ̀ ọ́ wẹ̀, àwọn mìíràn kò mọ̀ ọ́ wẹ̀. Tí akọ bá ṣe tán láti bá abo ní àjọṣepọ̀, wọ́n á fún omi olóòórùn yìí sílẹ̀. Èyí ni yóò pe àwọn akọ tó bá wà lágbègbè yìí wá. Àwọn akọ méjèèjì wọ́n á wá fi ìrù bára wọn jà títí ẹni tó bá borí ni yóò láǹfààní láti kọlu abo kó bá ní àjọṣepọ̀. Lẹ́yìn èyí, tí abo wọn bá bímọ, nígbà tí wọ́n bá kọ́kọ́ bímọ, ọmọ wọn á máa funfun torí ìdí ni akíká tí ń bá bímọ. Iye ọjọ́ tí wọ́n fi ń gbé oyún dá lórí irú ẹ̀yà akíká tí wọ́n bá jẹ́. Ìmíì láàárín wọn máa ń gbé oyún láàárín 90 ọjọ́ sí 200 ọjọ́, ìyẹn 70 to 200 days. Tí wọ́n bá kọ́kọ́ bímọ, ìpẹ́pẹ́ ara ọmọ náà kò ní le rárá, funfun ni yóò sì jẹ́. Lẹ́yìn ọjọ́ 2 ni wọn yóò yí padà láti funfun sí àwọ̀ ilẹ̀, ìyẹn brown, tí yóò sì máa tẹ̀lé ìyá rẹ̀ nípa dídi ìrù rẹ̀ mú láti máa lọ jẹ kòkòrò. Bẹ́ẹ̀ wọ́n á sì máa mọmú tí wọ́n bá ti pé oṣù 1. Lẹ́yìn oṣù 5, ìyá wọn á já wọn sílẹ̀ kó tó di wípé àwọn náà dá dúró. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ẹran akíká ti tán nígbó ṣá? Nítorí àwọn èèyàn ń lò ó gidigidi fún oríṣiríṣi. Àwọn kan ń lò ó láti fi ṣe ẹ̀ṣọ́ ara, léyìí tó wọ́pọ̀ nílẹ̀ Asia. Nílẹ̀ Yorùbá, ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé oògùn 42 ni wọ́n ń lò ó fún nílẹ̀ Ìjẹ̀bú tí wọ́n sì ń lò láwọn ilẹ̀ ibòmíì, ká má wàá sọ wípé àwọn ìpínlẹ̀ tó jẹ́ káàárọ̀ òjíire lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé oríṣiríṣi ìwòsàn là ń lo ẹran akíká fún. Àwọn ẹ̀yà Asia máa ṣe fàyàwọ́ ẹ̀yà ara pangolin lọ sórílẹ̀‐èdè wọn. Ṣẹ́yìn náà wá rí wípé ẹranko akíká jẹ́ ẹranko kan tó kàgbákò jùlọ lọ́wọ́ ọmọ adáríhurun. Nítorí ìdí èyí ní ìkànnì Yorùbá Gidi TV ṣe jáde síta láti ṣe ìwádìí lórí ìdí tí àwọn èèyàn fi ń lo ẹranko akíká àti ohun tó ṣokùnfà tí ẹranko náà fi kàgbákò lọ́wọ́ àwọn ọmọ adáríhurun.
A kú àsìkò yìí o. Orúkọ tèmi ni Chief O. Ayọ̀lá, tí mo jẹ́ chairman bá Ìṣègùn State lọ́ndà Ewédayípọ̀. Ọ̀bàrà gbẹ́dìpọ̀ àwọlé alára àti ní bọ́lẹ̀ àtọ̀dẹ̀gbẹ̀dẹ̀dẹ̀ gẹ́gẹ́ lẹ́sẹ̀ bọ̀nà kádó sọ̀rọ̀ obìnrin bàrà bàbá ló sọ̀rọ̀ obìnrin bàrà tábẹ́ ẹ̀gùn bàrà nǹkan ta ni ó ka òdi ara rẹ̀ sàmúbádé ẹ̀kọ́rọ̀ òdì pé ẹ̀rà ọmọ kọ́lá ọkọ́lá ọmọ kókan kókan obìnrin kì í kúnlọ̀ kókó lọ́kàn ní àlè àní ṣíṣe gbogbo wa àdúrà gbogbo wa ló máa gbà, inú wa dùn. Ọ̀rọ̀ lórí ẹran aka, ẹran tó dáa jù ní ẹran aka. Ẹran yìí dẹ̀ jẹun tó wúlò púpọ̀ fún ọmọ ènìyàn láti fi ṣe àjò fún wọn. Kódà gan ọba ṣe wà ibi tóun wá ń gbé, orí ọ̀pẹ ló máa ń gbé o. Àwọn tó dẹ̀ máa ń try láti pé òun fẹ́ fi jẹun, ó ní kòkòrò tó máa ń jẹ jù, ó máa ń gbé orí ọ̀pẹ, torí bẹ́ẹ̀ ló mọ̀ pé kòkòrò pọ̀ sí. Ṣùgbọ́n ọgbọ́n àwọn ẹ̀yà ara tí Elédùmarè fún ẹran aka yìí, ó wúlò fún ẹ̀dá ádámọ̀ láti fi ṣe àjò fún wọn. Kódà gan àfi ń yọ olè kó lòdì ènìyàn níbi tá a bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó. Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí afẹ́fẹ́ tàbí orí amóhùnmáwòrán. Ìpẹ́ ara tó máa fi ń ṣe ìpẹ́ ara ẹ̀ gangan fún ara ẹ̀, Lílò ní fáwọn ènìyàn. Ẹ̀ ń gbọ́, kíní kan wà nínú ibẹ̀ tó jẹ́ ọrùn ẹ̀ tẹ́ni tó bá mọ̀ pa ẹran yìí kì í jáde ní ọ̀sán gangan. N tó bá fi lè mú tó fi lè nà tó lè nà gbalaja báyìí, ajẹ́pá àti pa, torí lọ́sàn-án gan yẹn ó máa ń kákò ni, ó máa máa kákò. Àwọn bàbá sọ pé ojú máa ń tì ní gẹ́gẹ́ bí ohun tí Elédùmarè ti fi rán látòdì ọ̀run. Wọ́n máa fọ́ bojú lọ́sàn-án gan. Mọ̀ tó bá di alẹ́, ìjà dé o, ẹranko dé, èèyàn máa rí ìjà ẹ̀kọ́ ẹranko yẹn. Èrò ló fi ń jà o, ní kó má fi nàyàn. Òun ni agbára tiẹ̀, agbára ẹ̀ náà, torí ẹ̀ òun kò lè sóòbá àwọn èèyàn jà, ṣùgbọ́n àwọn ẹranko ẹgbẹ́ ẹ̀ báwọn kéékèèké kan ló ń bá jà. Tó bá ti ṣí pẹ̀pẹ́ yẹn sílẹ̀ báyìí, ìjà dé, ó fẹ́ bá wọn jà nìyẹn. Òun dẹ̀ láìkí láti máa fi rònà díẹ̀ ló kàn fi yàtọ̀ sí ẹranko tá à ń pè ní àlègbà. Máa fi rò gbá wọn báyìí pa, tó bá fi rò gbá pẹ̀lú aka yẹn, kódà gan tá a bá pa tán, tá a gangan bá mọ̀ ọ̀pẹ ara yẹn yọ, ó máa ń ṣàyàn lọ́wọ́. Irú nǹkan yẹn gangan tí a bá pa nínú ọrùn ẹ̀ gan, a máa ń yọ ọrùn ẹ̀. Ọrùn ẹ̀ yẹn ó wà bí tẹ́rẹ́ báyìí. Tá a bá papọ̀ mọ́ àwọn nǹkan kan, a tún máa fi ń ṣoògùn kẹ́lẹ́rù gbẹ́rù ẹ̀ kọ́tà fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ó ní pé ńgbà tá a bá parí gbogbo iṣẹ́ yẹn tán pẹ̀lú àwọn èròjà tó kù, ohun tá a ká bá ta ara ẹ̀ ló máa ta mọ́. Kó tá a bá sọ mọ́ pé ló pẹ́ máa dá padà sí ni wọ́n tó péré mi níbi fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Pẹ́ ara yẹn, pẹ̀pẹ́ ara yẹn, ó wúlò fún àṣírí bíbò ọmọ aráyé láti fi ṣe wọ́n lóore. Àmọ́ tí èrè fi ń ṣèpẹ́, àmọ́ tí àká náà fi ń ṣèpẹ́ tiẹ̀. Bí àṣírí èmi ṣe máa máa bò ń bàbá parí iṣẹ́ tán, èmi lágbájá ọmọ lágbájá kó má yí ọmọ aráyé. Àlò yẹn bẹ́ẹ̀ lórí yẹn. Ọ̀nà tó ní kálukú bá mọ̀ ti ọ̀tọ̀ọ̀tọ̀. Àwa sọ ní pé kápá má káyàn tí a tún ń pè ní àgbélépọ̀tà, ìyẹn ni mo tún mẹ́ta, ṣùgbọ́n àgbélépọ̀tà yẹn oríṣiríṣi ọ̀nà tá máa tún máa lò sí. Kódà gan ẹ̀jẹ̀ ara ẹ̀ gan tá a bá pa, tá a bá ṣe tán, a fi ń ṣèṣúra àwọn ènìyàn. Kọ́tà má kà mí mọ́bì kan, ẹ̀jẹ̀ la máa fi kó nǹkan yẹn tá a lè máa fi ṣèṣúra. Ọ̀nà ẹ̀ pọ̀ gan, à ń gbọ́ bó ṣe wà gangan, ìfúnnú ẹ̀ gan tá a bá yọ, ó ní tá a fi ṣe ní àjò ìwòsàn. Ìwòsàn ó pé 201 lànà tó wà ní ìsàlù ayé. Tá a bá dẹ̀ fẹ́ lò, tá a bá fẹ́ lò ní gbogbo ọ̀nà bí ebi ṣe pé 201, la máa yọ òun náà bẹ́ẹ̀, la máa yọ nǹkan ara ẹ̀ tá a máa fi kún. Igi àká wà, a máa ń papọ̀ mọ́ àwọn èròjà kan tá a bá tún fẹ́ fi yọ olè kúrò lójú ènìyàn ni. Gbogbo nǹkan tí mò ń darúkọ yà sọ pé igi àká, ẹran àká, ẹ́ gbogbo nǹkan tó wà tó jẹ́ olè tó wà lójú ọmọ yìí, ó yá kó bẹ̀rẹ̀ sí ká kúrò lójú ẹ̀ gẹ́gẹ́ bí orúkọ àwọn kíta ṣe yẹn, torí igi yẹn la máa fi dáná ẹ̀. Bàtà bá bẹ̀rẹ̀ sí ṣe àwọn èròjà nǹkan yẹn àtàwọn nǹkan kan. Nígbà kan owó yẹn náà ó pọ̀, torí kò sí bí gbogbo olùṣe máa rí sí, bówó ṣe pọ̀ ní gbogbo nǹkan tó tún pọ̀ síwájú àti síwájú sí. Nígbà kan a máa rà bóyá ní 25, ṣùgbọ́n nísìn bóyá tí èèyàn bá ní 25 ó máa kéré ni o, 25, 30. Tó yẹ pé ètò tóbi ó póríṣiríṣi wọn. Ìyàtọ̀ ríra ẹ̀ ó ti yàtọ̀ gan, gbogbo nǹkan ló yàtọ̀, kò sí ohun tí ó yàtọ̀ lóde òní. Ṣùgbọ́n k'Ọlọ́run Elédùmarè ó bá túbọ̀ gbàkóso Nàìjíríà wa yìí kí gbogbo nǹkan tún wálẹ̀. Ẹ worú ẹ̀dìyẹ tá máa ra ní 3,500, 8,000, 9,000 ní nísìn, ẹ̀dìyẹ àkùkọ lásán. Tó bí yẹn ṣe rí lórí rírà wọn nìyẹn. A dẹ̀ máa ń rí nítorí àwọn ọlọ́dẹ kan náà máa ń wà tó máa ń mú lórí ẹ̀ tó máa ń tà. Béèyàn fẹ́ rò rí ẹ̀, ẹyẹ ewújú, ẹran ewújú, ó máa rí o, ó máa mú fún un, owó ló máa ná ni. Béèyàn fẹ́ rẹ̀ ẹran ẹtu lórí ẹ̀, ó máa rí. Ṣàǹgọ̀ kò sí nǹkan tíyàn wá tí ò rí rà. Elédùmarè kó gbàdúrà gbogbo àkọlọ́dẹ fún wa lówó tí ẹ máa fi rà. Kò sí èèwọ̀ kankan tó rọ̀ mọ́ ni pé ẹni tó bá máa rí mú lọ́sàn-án, á jẹ́ ó lọ ká mọ́ bòbá ẹ̀ níbi tó wà lọ́rùn ẹ̀pẹ́, ibi tó bá ṣú dúdú tó ṣókùnkùn lòun máa ń láìkí láti lọ kájọ síbẹ̀ lọ́wọ́ ọ̀sán. Tó bá dalẹ̀ ló ń jẹ̀ jáde, àríbi rìn dáadáa bó ṣe wù. Ṣùgbọ́n tílẹ̀ bá ti mọ́ báyìí, tá ti rí làwọ̀ wa, ó máa lọ ká kó tó di pé lẹ̀ mọ́ nílàwọ̀ lásán, ó ti lọ ká síbi tó wà. Èèwọ̀ tí ẹni pé kò ń rìn lọ́sàn. Táwọn obìnrin bá rí tán bá jòjù ká tó bá jò, òun ò ń ṣe irú ẹran bẹ́ẹ̀. Ẹran kan wà, ejò kan tún wà tá à ń pè lójó ọ̀ka, ìyẹn ló ń ká. Kódà gan obìnrin tó bá náyà lè gbé, tó bá ti gbé sórí òṣùkà ẹ̀ báyìí, á máa gbé bọ̀ lábúlé, á gbé sínú àpẹẹrẹ à ń pèrè àpẹẹrẹ kan ní apẹ́tẹ̀, àpẹẹrẹ yẹn ló fẹ̀ tó round. Òun kò sí ọmọ tí ò lè gbé. Tó bá ti dọ̀sán, tó bá ti ká mọ́bi tó wà, kò sí nǹkan tó fẹ́ ṣe. Òun ti kálẹ̀ síbẹ̀. Tílẹ̀ bá ti ṣú lòun náà, tí wọn bá ti lè rí níbi tó ká sí, bóyá èèyàn kan ló lọ tú pàkó kan nínú oko, àwọn obìnrin lọ tú pàkó náà bá rí, tó bá ti lè kà kí ni ẹ̀ kó lórí báyìí, kí ló máa ká ṣe, wọ́n dẹ̀ máa gbé ni. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe.
Àwọn tó láyé tó lọ́run àti ń ṣe àdúrà ká tó bẹ̀rẹ̀, gbogbo àdúrà náà máa fẹ́ kárí ẹ̀. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Chief OA Ayọ̀ọ́lá, tí mo jẹ́ chairman ọba ìṣègùn Ògùn State, tí mo jẹ́ lọ́ndà ẹgbẹ́ Ewédayépọ̀. Níbẹ̀ ṣe ní káwí yẹn, àwọn bàbá máa ń jókòó láti ṣe àdúrà kan, ṣùgbọ́n ìdí yẹn lè máa yé yín, ṣùgbọ́n ó yé àwọn àgbààgbà. Èyí tí mo dẹ̀ sọ lé ní àrò àrò ọmọ wọn á ní àkéké takétaká wọn lónìí ṣáké adífá fún bàbá tó sún mi nínú ẹgbẹ́ wa. Bàbá ń ṣe bàbá ò láṣẹ lẹ́nu náà, ò láṣẹ lẹ́nu tó bá ti wí gbẹ̀rẹ̀ ń ṣe gbẹ̀rẹ̀ àṣàwẹ̀nu ọ̀gbọ́lọ́ ọ̀gbọ́lọ́ àṣẹnu awo onífàgbọ́ ògùdá màsá. Àwọn ìyá kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àdúrà tá a bá ti ṣe yóò máa mọ́ ògbó wa ni lágbára àwọn ìyá wa náà tá a tara ẹ̀ jáde níbí ni wọ́n bí wa tí wọ́n fọṣẹ wẹ̀wẹ̀. Èyí tèmi sọ lé ní àṣẹ mọ́ wa lára lọ́la ọjọ́ yẹn, wọ́n fi ọṣẹ sí kọ̀ọ̀kan tí wọ́n fi wẹ̀ fún gbogbo wa. Èyí tá a bá ti ń wí níre èjì kan ẹ̀ta kan yóò mọ kàn wá lára. Gbogbo wa ò ní bẹ́kún sọ àní bẹ́kún jí o. Lílọ àti àbọ̀ wa, Elédùmarè Ajagunmalúwòde ọ̀run a máa pamọ́ fún wa. Agbójédùmarè a ní ṣàṣetì. Ó ṣe rí nìyẹn. Àdélébáre àrìnà kórè o, ìrì la máa kó àní kò bànújẹ́.
Yorùbá Gidi TV.
Ọjà Ìtòkú la wà nílùú Abẹ́òkúta lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ lẹ́kùlẹ́jà láti wá ṣe ìwádìí lórí ẹranko kan tá à ń pè ní aká. Ẹ máa bá wa ká lọ. Ìlú Ìtòkú la wà ní ọjà Ìtòkú ní ìsọ̀ àwọn lẹ́kùlẹ́jà tí wọ́n máa ti ń ta àwọn oríṣiríṣi ẹranko. Bákan náà ni wọ́n ń ta àwọn ewé ọmọ lóríṣiríṣi. Aláǹfààní láti dọ́dọ̀ ọ̀kan lára àwọn tó jẹ́ pé iṣẹ́ yìí ni wọ́n yàn láàyò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé níkànnì Yorùbá Gidi, àṣà àti ṣe òun la máa ń gbé lárugẹ. Màmá wa tá a wà lọ́dọ̀ wọn, bó tiẹ̀ jẹ́ wípé iṣẹ́ ìwádìí tó gbé wa débẹ̀, á padà rí lọ́dọ̀ wọn náà lọ́sàn-án òní. Ẹ bá wa kí àwọn èèyàn.
Ẹ kú dédé àsìkò yìí, ó ń bẹ tí ń wò wá o. Èmi ni Mrs Momdat Karim Ìyàmọ́. Wọ́n ń ṣiṣẹ́ lẹ́kùlẹ́jà. Aká jẹ́ ẹranko tó hán. Rírí sọ́rọ̀ wọn tètè máa ń rí mú. Tó bá máa rí mú, àwọn ọdẹ náà ń rí mú. Wọ́n lè rí kó pọ́n mọ́ òkè òkè lórí ọ̀pẹ ni wọ́n ti ń rí. Kò burú o, kò ń géèyàn jẹ. Nǹkan tó wà fún ni wípé tó bá mú síbi tí kò ṣe kinní, tó bá jẹ́ ìjà òru ni, á lọ lóru yẹn. Tó bá dẹ̀ jẹ́ ìjà ọ̀sán ni, á lọ lọ́sàn-án. Ẹ ní rí. Tó bá jẹ́ èyí tó fi jẹ́ ìjà òru, tí ó bá mú sínú àgò, àbí kó gbé òkúta ńlá lé, kó má lè ṣí òkúta yẹn, kó má lè lọ. Tó bá jẹ́ ìjà òru. Tó bá jẹ́ ìjà ọ̀sán, wàá gbé kinní tó bá gbórin lé, o lè fi sínú gòdòmù kó sì kinní dé mọ́lẹ̀. Àwọn tó bá lọ mú wọn máa ń lọ rà lọ́nà oko wá fún àwa ni. Orí yẹ ẹ wà, but a ti ta ni. À ń tó ní 20,000, 25,000. Bó bá ṣe gbórin sí, kò sí ìtajẹ́ kò ń yá. Òkété yá, eku yá, ìjàpá yá, kò sí tí ò yá. Kí àwọn ọ̀dọ́ kí wọ́n gba ìṣẹ̀ṣe, kán gba ìṣẹ̀ṣe sáyé wọn, torí àgbo òun náà fi ń ṣoògùn píìsì, òun náà fi ń ṣoògùn ẹ̀bọ̀. Tá a bá kí àgbo, egun píìsì yẹn ó máa ń kì í sí egun ara, bọ̀ tó bá mú àgbo wàá tọ̀ dànù. Mrs Momudatu Karim alias Yamọ lọ́jà Ìtòkù.
Orúkọ èmi ni Musibau Ògúnbùnmi, tí mo jẹ́ olóyè ọdẹ Ẹ̀gbá, Chief Balẹ̀kan ọdẹ Ẹ̀gbá, àpapọ̀ Ẹ̀gbá tilé tòkó. Ẹran aka ó jẹ́ ẹran tí ó wúlò púpọ̀ ní oríṣiríṣi ọ̀nà. Ní ìdí pàtàkì táwọn bàbá wa ṣe ń pa lówe pé owó kì í jẹ́ kọ́mọdé jẹ ògbóòrú aka, owó kì í jẹ́ kọ́mọdé pẹran aka jẹ, torí pé ó wúlò púpọ̀ ní gbogbo ọ̀nà tá a máa ń lò sí. Ìpẹ́ ẹ̀ ó ní ọ̀nà tá a ń lò sí oríṣiríṣi ọ̀nà. Orí rẹ̀, gbogbo ara ẹ̀ pátá, ó tún jẹ́ ẹran kan tó tún dùn. Ẹran pàtàkì, ẹran dáadáa ni. Ẹranko aka, wọ́n jẹ́ ẹranko tá à ń bá nínú igbó, igbó gidi tí kì í ṣe inú igbó pápá. Ẹranko igbó ni. Kì í dẹ̀ ṣe ẹran tó lóró nú, kódà kì í bùyàn jẹ. Tí a bá rí, òru ló ń jẹ. Tá a bá rí lọ́sàn-án, Ẹ bá buyẹ̀ pẹ̀lú tàbí tó obìnrin ń gbé, wọ́n ń gbé sínú àpẹ̀rẹ̀, àkárìbọnú ni. Tó bá fẹ́ jẹun, torí ara rẹ̀ bá ìgbẹ́ mu, wọ́n máa yọ àwọn sílẹ̀ báyìí, kòkòrò máa bò bí èèrà ló máa ń jẹ. Tá a bá bá lórí igi, a máa tẹ́ a bá pé méjì, àníkẹ́nìkan dó ń sàlẹ̀ àlàáfíà. Tá a bá fẹ́ gbé lórí ẹ̀, torí òrì rẹ̀ náwó lórí ní ọjà, torí pé wọ́n ń lò sí ìlànà iṣẹ́ ìbílẹ̀ oògùn gan. Ẹnìkan máa la yíbọn lórí igi yẹn, tó bá ti bọ́lẹ̀, tó bá sálọ, ẹnìkan máa lé mú. Kì í ṣe ẹran tó ń fìrù jà, kì í ṣe ẹran tó ń bùyàn jẹ. Tẹ́ ẹ bá ti lè rí gbé tàbí gbé lérù báyìí, ó máa kákò ni. Akákò àtoríbọnú báyìí pé ní wọn bá kí kákò tó máa ń kákò yẹn ni wọn bàbá fi ń pè ní àáká. Wọ́n máa ń kákò, àkákò wọ́n fi ń pè ní àáká. Àìmọye ìgbà ni mo ti gbé lọ́sàn-án, ni mo ti gbé lóru. Adẹ ń lọ ó ní ohun tí kò ń jẹ́ kí a fẹ́ bàbá rí gbé bẹ́ẹ̀, tí kì í jẹ́ ká fẹ́ jẹ́ àfẹni tí ó bá kúndùn wọn bá pọ́nú lórí, àti pé ẹni tó bá dẹ̀ ti rí pé gbogbo ń tàn lára nú ẹ̀ lè tòkú tá a bá ti gbà tán sọ́wọ́ àjẹ ẹran, àjẹ ẹran ẹ̀. Oríṣiríṣi ọ̀nà là ń lò sí orí rẹ̀, ọ̀nà míì tá ń lò sí ìpẹ́, ọ̀nà míì tá ń lò sí ẹran ara ẹ̀, ọ̀nà míì tá ń lò sí. Ẹranko tó ní àǹfààní lára bí àká kò pọ̀. Ẹranko tó ní àǹfààní lára bí àká kò pọ̀. Tí ọmọdé bá ń jalè, tó bá ń ṣọwọ́ fẹ́rẹ́, à ń lo orí àká sí ìlànà yẹn. Tá a bá ti fi ewé ìjà gbájògbò kún, á dòògùn, kò dẹ̀ ní ojú á máa ti, kò ní jalè mọ́, kò ní mú nǹkan lé nǹkan mọ́. Torí ojú tó máa ń tì í, tó bá ti rí èèyàn, téèyàn bá ti pokuru mọ́ tàbí tẹ́ bá ti gbé, kò ní lajú wò yín báyìí, ó máa torí bọ̀nú báyìí ni. Ó máa kákò síbẹ̀ bàjẹ́ 2 hours. Àká kò ní èèwọ̀ kan bẹ́ẹ̀ rí lọ́sàn-án, tẹ́ bá rí gbé, tẹ́ bá ti lè jẹ, tẹ́ bá ti jọ́ dẹ bẹ́ẹ̀ ojú òru, ṣùgbọ́n òru ló ń jẹ́, ó ṣòro gbé lóru jọ̀sán lọ. Kò ní gbó kan, kò sì gbó téèyàn kò lè bá pàdé. Èmi dẹ̀ ti wà lẹ́nu ọdẹ báyìí, ó kéré ká pé bí 40 ọdún ó lé díẹ̀, tàbí ká pé bí 50 years. Ó ti wà ní pé kí n nà bọ́n báyìí kí n fi pẹran. Ẹ kò pọ̀ bí tàtijọ́ mọ́ bẹ̀ tí ó sì wà. A ṣe ń bá pàdé téèyàn bá ti jẹ́ni tó bá ń lè dẹ̀nà lóru, tá a bá ti ń gbúrò ẹ̀, oníbà ṣe ń gbúrò rẹ̀, tó bá ń jẹ̀, bá ń gbúrò rẹ̀, òun jẹ́ ẹran tó ní ìpẹ̀lẹ́ hara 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 a lè máa gbọ́ bí ọ̀run ọ̀pẹ, òun la máa ń sọ bá pàdé. Ó jẹ́ ẹran tó dáa kódà ẹran mo fẹ́ lè pẹ́ ẹran rẹ̀ dùn ju gbogbo ẹran lọ. Ẹ̀yẹn omi gbóná la fi ń ṣìpẹ́ ẹ̀, omi gbóná la fi ń ṣìpẹ́ ẹ̀. Ìpẹ́ yẹn náà ọ̀nà mi tí àwọn bàbá ń tá a máa ń lò sí ẹran ara ẹ̀, ọ̀nà mi tá a bá ń lò sí téèyàn bá ń ṣiṣẹ́, tó bá fẹ́ kó máa ṣiṣẹ́ òun yẹn máa píkì, kó máa ní lọ síwájú, à ń fi kọ̀m̀pìtì rẹ̀ ṣàṣejẹ́. Ó jẹ́ ẹran tó wúlò, ó wúlò, ó fẹ́ wúlò ju gbogbo ẹranko lọ. A máa ń lò fún lọ síwájú kí èèyàn máa rí ṣe. A máa ń lò fún bọ́ọ̀mọ bá ń fẹ́ wọ́. A máa ń lò fún ìtumọ̀ bí nǹkan kan bá ń ṣòkù sí èèyàn lójú téèyàn bá lò, àwọn nǹkan wà lára rẹ̀ tá a máa mú, tá a máa fi kúnra wọn, tí nǹkan yẹn máa máa hàn sí èèyàn. Nísìnyí téèyàn bá máa rò rí aka nísìnyí, bóyá ó lè rí bí 30,000 tàbí 40. Tá a bá máa rí alẹ́ rọ̀ mọ́ lẹ́yìn rẹ̀, tàbí kọ́mọ yẹn ṣe kéré, ká bá fẹ́ gbéyà kọ́mọ máa ṣàyè, ṣùgbọ́n àsìkò bẹ́ẹ̀ kò lè kò ń bẹ́nu bímọ. Ìdìnnà ló ń bá bímọ bíi kìdè yẹ́yìn, ìdìnnà ló ń bá bímọ bíi tàwọn ẹranko.
Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi láti ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.